O mọ̀ pé o ò lè lò ní school.
Mm-hmm.
Òun náà mọ̀.
Mm.
O lè lò lẹ́sẹ̀ tí wà lọ́lídẹ̀ẹ́.
Mm-hmm.
After then, o ò lè mú lọ school. All right?
Wọ́n ṣé mo ṣáà lè mú lọ sí holiday lessons tá a ṣe.
Okay.
Mi ní tẹ̀ o, mi ní tẹ̀ bàbá later.
No problem.
Better.
Thank you.
Later.
Now I can have cake.
Aww. Happy birthday, ọkọ mi.
Should I cut it?
Happy birthday.
Yeah.
Okay. Ọmọ mi ti di big girl.
K E J
E I Kejì. Wàá dàgbà.
You are the best parents in the world.
Oh, thank you.
Okay, I'm coming.
Thank you.
Just let me cut this. Come in. Okay.
Nǹkan tó ọmọ jẹ, wọ́n ti gbé dé fún ẹ. Wọ́n ti gbé dé fún ẹ.
Mommy, take this small one and give daddy.
Kejì ọmọ mi ò gbọ́ àwọn wíwẹ̀.
No. Today is my birthday.
Ó máa máa gbó o. Ṣé nǹkan tèmi kàn wọ́n ni pé ó láti gift inú mi dùn. Inú mi dùn. So ọmọ dáadáa ni kejì lọ́dọ̀ tí. Ẹ bọ́ tẹ as a mother, ṣé wàá tó máa ṣe?
Okay.
O láti máa monitor ká lè mọ nǹkan tó ń consume from the phone. Sọ̀rọ̀ yẹn sí, ìwọ náà wàá attest pé ẹ̀yìn tá a wà ń sìn yìí, nǹkan tó ń káàkiri íńtánẹ́ẹ̀tì yìí, ó ń dààmú àgbàlagbà àmọ́ àti wàá sọ àwọn kéékèèké.
Mm. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, but babe, ṣé ò jẹ́rìí mi ni?
Ọ̀rọ̀ mi yé ẹ o.
Má worry, èmi máa ṣọ́, ṣùgbọ́n fi yẹn lẹ̀ fún mi.
Kì í filẹ̀ fún ẹ, kì í filẹ̀ fún ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo ti gbọ́ ẹ. Ọmọ ẹ ti gba gift ẹ. Jẹ́ kí n náà gbóúnjẹ mi bí n pa mí. Kí ni a?
Ṣé wàá ń jowó ọmọ ẹ̀ ni?
Ìṣòro jowújowú ni ebi ń pa mí ni mo sọ ní mo ń jowú.
Mo ń bọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fíìsì kan mi.
Thank you.
I'm fine. I'm fine. Yes, so.
So follow me on Instagram now and on TikTok at _Della, and on TikTok at _Della.
Oh, èmi ò bá tí ní gbogbo apps tó ń sọ yìí, mi tí install ẹ̀ at all.
Oh, village girl, come to my house, let me help you out.
Ah, ṣé mummy máa gbà báyìí?
Ẹ súnmọ́ wọn now. Wàá lè sọ fún wọn pé òun ní pẹ́.
Let me try my luck.
Oya, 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 oya,
Pretty Della. Okay, can't wait to see you.
All right, I'll be expecting you.
Cut the call.
Babe,
Mama.
rice àtòjìnà kò ṣe sùúrù bíi 10 minutes.
So,
Ṣé àwọn?
Kí ló ń wò?
Àwọn fíìmù.
Ọkọ mi. Oh, irọ́, irọ́, irọ́. Mi ìgbà, mi ìgbà. Kí ni? Ẹ sọ fún dádì ẹ ṣe bóun lójókòó yìí, kóun náà fi ti ara ẹ̀.
Come darling. Kí ni ẹ?
Okay. Mo fẹ́ lọ sílé àwọn Dela. Ó fẹ́ bá mi install àwọn apps kan. Tí mo lè máa lò fún online lesson. In fact, mo tún lè download àwọn study packs lórí app yẹn.
Ẹ o lè download study pack. Ó ṣe jẹ́ pé ilé ọ̀wọ́n Dẹ́là ló fẹ́ lọ. Ọ̀wọ́n Adé ń kọ́ ṣe bí ẹ̀yìn wa bíbá ẹ̀ ló ń gbé. Ó ṣe lọ sọ́dọ̀ wọn yẹn.
Dela is my best friend, not Ade.
Ah. Ọmọ ẹ̀ máa pa mí o. Ọmọ ọdún èrè ọmọ yìí tó ti ní best friend. Ah, okay. No problems. Nǹkan tó fẹ́ lọ ṣe ń bẹ̀ ó make sense so lọ. Ọ̀ má pẹ́. Okay.
Thank you.
Ṣe mọ̀ pé ìwọ ló ń bàjẹ́ ń sìn kó máa lọ àbí kò sí wàhálà. Wo bíbá yìí. Tó bá ti dé tàǹsì, èmi àti ẹ a máa bẹ̀rẹ̀ fídíò call títí tó máa fi délé ọ̀wọ́n Dẹ́là yẹn, a máa jọ máa ṣe fídíò.
Ah, má ṣe bẹ́ẹ̀, má ṣe, ah, no, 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 má ṣe bẹ́ẹ̀. Ìyẹn dangerous gan na kó máa ṣe video call tó dé ẹ̀rín ẹ lọ. O ti ẹ pé tí mọ́tò bá ń bọ̀ nǹkan, àánú kò dá, kò dá, kò dá, no. Darling mi, my babe, tó bá ti débi tó ń lọ, pè wá, ṣùgbọ́n.
Okay.
All right.
Love you, Daddy.
I love you too.
Dádì ẹ nìkan ló love, èmi kan.
I love you too.
Má lọ́jọ́, I love you too.
Òkè tó máa ń ṣe ìgbà tó kéré ìwà tọmọ ìwúlò náà wù.
Ó jẹ́ ìṣó nǹkan.
Instagram done.
Kí la máa fi yẹn ṣe o?
O lè máa follow Davido, Wizkid, Tiwa Savage, even Fireboy tó jẹ́ favourite ẹ̀. O lè máa follow ẹ̀, you see their pictures, lifestyle wọn and all of that.
But àgbàlagbà ni wọ́n now. So àgbàlagbà ló yẹ kó máa follow wọn.
Why are you so boring, girl? Ṣé ọmọdé ló fẹ́ máa follow ni? Ṣé nursery rhymes ló ń kà lórí social media ni?
But
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, my dear. Ah ah, get off it.
still, ah ah.
TikTok, yeah, o ti ní TikTok báyìí, ó yá, yá, get up, let's do TikTok. Oya, gbàgbà. Gbé báyìí.
Wọ́n máa máa ronú náà.
Ah, ó yá jọ̀ọ́. I don't know the reason why you are so boring.
Adult kind of video lélẹ́yìí now. Jẹ́ ká ṣe intellectual video.
Kejì, ṣé òun wá ẹ̀mí nísìnyí ni? Ah, ah. Ó máa ń ṣe weird weird games ní school now. Play to one form.
School nìyẹn. Tá a bá wà ní school, mummy ò ṣáà lè fò dé school kó wá rí nǹkan tí mo ṣe. Bó eléyìí wọ́n máa rí.
And so,
Wọ́n máa rí mi dẹ̀ fẹ́ jẹ́ kó mọ this other side of me. So better kíkọ kí n má ṣe lè jẹ́ àṣẹ something else. Mi tiẹ̀ wá like ijó tó ń jó yìí. Ṣé o mọ̀ pé àwọn parents mi ò mọ̀ pé mo ti ń drive? Thanks to Ade tó kọ́ mi ń driving.
really? So my own best friend can drive. Mi ò dè mọ̀ ń pa ẹ̀. Kejì, you are a big sly. So, what other things can you do tí mi ò dẹ̀ tí mọ̀ ń pa ẹ̀ báyìí?
Wọ́n fi yẹn sílẹ̀ jàre kó jẹ́ ká ṣe fídíò.
Look at your phone.
Adé,
What's up?
Ọ̀fọ̀ ni.
kí ló wá ṣe lẹ́sìn tàwọn Dẹ́là?
Mo ti délé yín. Mọ́mí ẹ̀ sọ pé kí n máa wá ẹ̀bọ̀ pé ó ti lọ sọ́dọ̀ àwọn Dẹ́là.
Ah, why tó fi wá lè chat mi?
Kí chat ẹ? Níbo ni kí chat ẹ sí?
Ta-da! I have a new phone.
Wow. Oh yeah, just give me a number.
070 69 12 21 87.
Jẹ́ jẹ́
Ṣé nọ́mbà ẹ̀ lélẹ̀?
Mi ti dá inú bẹ̀rẹ̀. Wọ́n rèé.
Ta ló wá ń pè? Who is this? Hello? Hello? Ó ti cut. Ẹ jẹ́ á máa lọ.
I want you to listen to what I have to say. Ṣórí nílé ayé yìí, ẹnìkan kì í jẹ́ kílẹ̀ fẹ́. Tí kàìlábẹ̀ bá ń lábẹ̀, ó jẹ́ kí ọwọ́ tó kù náà kó nu ta. Báyìí kọ́ lọ́rọ̀, ká má bàa dọwọ́ rú fúnra wa. I know and I understand everything. Ó yẹ kí ìwọ náà understand point of view tèmi náà.
Ẹ káàsán o.
Káàsán, Sarah.
Ẹ jọ̀ọ́, ta ni mò ń bá sọ̀rọ̀?
I am your mother.
Kí lẹ mean?
Àwọn tó ń gbé lọ́dọ̀ wọn kọ́ ni wọ́n bí ẹ. Wọ́n jí ẹ gbé ni. Tó bá rú ẹ lójú, try jẹ́ ká ríra wa. July 24th, year 2010 ni mo bí ẹ. General Hospital ní Bàbá ẹ ti ṣaláìsí. Wọ́n parọ́ fún ẹ ni. Wọ́n tàn ẹ́ ni.
Kí ni gbogbo eléyìí lọ́jọ́ birthday mi? Mi ò ní ìdírú discussion báyìí. Don't ruin my day for me. Ó dàbọ̀.
Ta ló rò fọ ìka o? Ta ló rò fọ ìka o?
Ọbẹ̀ tó bá dùn owó ló pa èmi náà mọ̀. Oúnjẹ máa always dùn ṣáá ni.
Fọ ìka o.
O ṣe ọkọ mi, o ṣẹ̀ṣẹ̀ máa sọ.
Ta ló rò fọ ìka o? Ẹni rò fọ ìka o.
Kejì, o ò tí múra ni. Tó o bá ṣe torí oúnjẹ tí dádì ẹ̀ ń jẹ ni, àwa náà àbá ti ṣe tán. Kó dẹ̀ máa wo favourite mall ẹ níbi tó ti like ice cream wọn yẹn, ibẹ̀ là ń gbé ẹ lọ. Ó yá, lọ wọṣọ, lọ múra, lọ múra.
I don't feel like going anywhere.
Why?
Mo fẹ́ dá wà.
Ó fẹ́ dá wà. Why you moody? Kí ló ṣe? Ṣó nìkan tó ń ṣe tó jẹ́ kémi àti dádì ẹ̀ mọ̀ ni? Àbí ó ní nǹkan tó ń hide fún wa?
Èmi náà fẹ́ béèrè lọ́wọ́ yín, mọ́mì. Ṣé ó ní nǹkan tó yẹ kẹ́yìn méjèèjì sọ fún mi, tẹ́ ẹ̀ sọ fún mi? Or are you hiding anything?
Kejì, hiding anything bíi ti báwo? I mean, kí ló mean?
Like something very important to my life.
Important to your life?
Woman, woman, ṣòro ń sìn, bó ṣe máa ń rí rẹ̀. Wọ́n insist ń gbà yẹn pé ká ṣáà get smartphone for that matter fọmọdé. Mo sọ pé ọmọdé ò tí ì ripe enough láti lò, bọ́ ò gbọ́ sí mi lẹ́nu. Mo dẹ̀ sọ fún ẹ pé no sẹ́, simply because misinformation tó ń fò káàkiri, bad news tó ń fò káàkiri social media, internet yẹn, ọpọlọ ọmọdé yóò gbé.
Daddy, this is not about social media and smartphone. This is about the truth. Who is my father? Who is my mom? Bóyá bàbá mi gan ti kú tí mò ń pe bàbá oní bàbá ní bàbá.
Kejì, will you keep quiet? Dádì ẹ̀ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ta ló rò fọ ìka o? Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o. Òkùnkùn lọ̀rọ̀ yìí o. Ìmọ̀lẹ̀ bẹ̀lẹ̀ dá ń wá kiri. Ìmọ̀lẹ̀ bẹ̀lẹ̀ láyé wá kiri.
Mọ́rẹ́níkejì, ibo ló ti gbọ́ gbogbo nǹkan tó sọ?
Mọ́mì, ẹ má patronize me. Nǹkan tó jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ni mo fẹ́ gbọ́ nísìn.
Actually, a fẹ́ kó mature ká tó sọ fún ẹ náà ni.
Fẹ́ sọ fún ẹ ní information kankan tó máa break heart ẹ. Èmi gan, tá a bá fi dídà mi, mi ì fẹ́ sọ kankan. Torí tí mo bá bímọ tèmi gan, mi ì rò bóyá mo lè love ẹ ju bí mo ṣe love ẹ lọ. Torí ẹ̀ gan ni mo ṣe sọ ẹ́ ní Mọ́rẹ́níkejì. Òótọ́ ni, èmi kọ́ ni biological mother ẹ. Adopt ẹ ni. But I treat ẹ bí adopted child. Torí àrí ẹ bẹ́ẹ̀.
Rẹ́ni kejì o, ara. Mo máa rẹ́ni kejì o, ara mi o. Mo máa rẹ́ni kejì o, ara. Mo máa rẹ́ni kejì ara mi o.
Kò change nǹkan kan. I love you.
Mo rẹ́ni kejì o, ara.
We love you. My baby.
Mo rẹ́ni kejì o, ara mi o.
I'm your mother. Nothing has changed.
Kí ló funny?
Ah, ìwọ náà ti bẹ̀rẹ̀ sí ní mood swing, àbí? Nǹkan mẹ́ta ló máa ń mú àwa girls ní mood swing. Firstly, your period. Ó sọ fún mi pé o ti bẹ̀rẹ̀ period ẹ̀ náà. Secondly, boys. But máa dákẹ́ lórí yẹn for now. And thirdly, phones. For example, social media. So, welcome to the club, girl.
Oh, serious.
Oh.
Oh, serious.
Welcome to the club, baby.
Ṣé mo sọ fún ẹ pé torí yìí?
Ta ló ń pè ẹ́?
My mom.
Mummy ẹ ló ń pè ẹ́ tó ń sá lọ sí restroom. Ṣo sure pé mummy ẹ ló ń pè ẹ́ ṣá?
My dear little Sarah, how are you?
I'm fine.
My dear little Sarah, why are you moody?
Nothing, ma.
Come on, my love. Tell me, kí ló ṣẹlẹ̀? Talk to mommy.
I'm just so confused right now.
Don't worry. Everything will be fine.
Okay, ma. Níbo lẹ wà? Mo fẹ́ rí yín.
Tó bá fẹ́ rí mi báyìí báyìí, all you need to do is to come outside. Wàá rí mi.
Really?
Ọmọ ò lè rè ayé o. Ọmọ ọmọ o, ọmọ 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 ò lè rè ayé.
Àà, kí ló ṣẹlẹ̀? Kejì, níbo ló ń sáré? Kejì!
Má jẹ́ ń fojú súnra hùn ọmọ láyé mi o. Ọmọ ọmọ o, ọmọ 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 ò lèrè ayé. Ẹni bímọ ọmọ ló máa sìn. Ẹni òbí ọmọ ló máa sìn o. Orí mi fún mi lọ́mọ gbẹjọ́. Jẹ́ rẹ́ ní kejì ara mi. Jẹ́ rẹ́ ní kejì àṣẹdá o. Jẹ́ rẹ́ ní ṣe kejì mi o. Má jẹ́ ń fojú súnra hùn ọmọ láyé mi o. Ọmọ ọmọ o ọmọ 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 ò lèrè ayé. Ẹni bímọ ọmọ ló máa sìn. Ẹni òbí ọmọ ló máa sìn o. Orí mi fún mi.
My little Sarah, ṣòro nílé ayé yìí, kò sẹ́ni tó lè mọ̀ ọgbọ́n bí ọlọ́mọ. Every time ni mo máa ń miss ẹ. In fact, kò sí nǹkan tó lè mú mi wà fulfilled nílé ayé yìí ju reunion láàárín èmi àti ọmọ mi lọ.
Kí ló dé tẹ́ fi wá fi mí sílẹ̀ látijọ́ yìí?
Mi ò abandon ẹ o. I was young. Wọ́n ní mi ò tí ì lè dá ọmọ tọ́. Òun ló fi gbà ẹ́ kúrò lọ́wọ́ mi.
Ìgbà tẹ́ wá dàgbà ńkọ́? Why didn't you claim me?
Well, it is complicated. Àwọn alágbára máa ń fi ìyà jẹ ẹni tí ò lágbára. Ilé ayé yìí kún fún irọ́. Even àwọn tó ń gbé lọ́dọ̀ wọn, they are full of lies. Lóòótọ́, wọ́n lè dàbí èèyàn gidi, ṣùgbọ́n wọn ò kí ń ṣe èèyàn gidi rárá. Wọ́n fi ọwọ́ ọlá gbá mi lójú. Tí mo bá yọjú, kò sí nǹkan tí wọn ò lè ṣe láti fi deal pẹ̀lú mi. Torí ẹ̀ ni mo ṣe rọra forí ara mi pamọ́.
But what about the law? Why didn't you go through the law?
The law is even worse. Ẹ̀yin olówó ni òfin máa ń gbè sí. They are the law and they are using it against you and I. So my darling, the law is not friendly to the poor at all.
So what do you think is the solution?
Ṣorí solution ọ̀rọ̀ yìí, ọwọ́ èmi àti ẹ ló wà. I don't want to force you. Whatever tó bá fi pé ká ṣe, òun náà la máa ṣe. If you can work with me, we can work together and we can go away together
Where exactly?
to freedom.
My mom.
Pick it. Ṣé a gbọ́ nǹkan tó fẹ́ sọ?
She's calling.
Pick it.
Mo ti ń bọ̀.
She wants you to come. You can go.
Mo rẹ́ni kejì. Ibi ló wà tí mo dẹ̀ ti ń pariwo orúkọ ẹ látàárọ̀. Ọkọ mi, mò ń rò pé àsìkò ti tó kí n mú ẹ lọ síbi tí a ti adopt ẹ. Bóyá tá a bá débẹ̀, ọ̀rọ̀ yìí á tún yé ẹ díẹ̀ sí i.
Okay, ma.
Torí gbogbo bó ṣe ń kárí bọnú kiri eléyìí kò fẹ́ yé mi mọ́.
Okay, ma.
Òkè tún ni. Ẹ ti dúró ná, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ gan-an. Ibo gangan ló ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí?
Ẹ̀yin àti daddy máa ń sọ̀rọ̀. Ògiri dẹ̀ létí. Àwọn èèyàn máa gbọ́. Àwọn èèyàn dẹ̀ máa ń sọ̀rọ̀.
Ṣé àwọn neighbors wa àbí àwọn ará àdúgbò àwọn ló ń sọ̀rọ̀ yìí kiri?
Ó ti rẹ̀ mí, ẹ má bínú. Ibi tẹ́ ní pé a fẹ́ lọ, ṣé kí n lọ change àbí kí n sùn?
Yes, come in. Hi, how are you?
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ káàsán, madam. Yes, ma'am. Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Ẹ káàsán. Ẹ rántí ojú yìí?
Rárá o.
Ọmọ tí mo mú wá yìí ńkọ́?
No, rárá.
Ó ti pẹ́ díẹ̀ actually. The last time tèmi àti ń ríra, ọjọ́ wedding ni, about 6 years ago.
Oh, really? Ẹ wá sí wedding mi, yeah. Thank you.
Bí 12 years ago, a wá adopt ọmọ kan.
Okay.
Ọmọ Bídèmí Ajẹ́nifújà.
Let me check. Okay. Oh, is this our baby?
Bẹ́ẹ̀ni.
She's such a big girl now. Oh, you did a great job. Well done.
Thank you. Ọmọ yìí ń wà moody recently. Bí mo dẹ̀ ṣe ń wò ó, ó dàbí pé ó miss biological mother.
Based on our agreement, what I bring out on the system now, we are not supposed to tell her. We have to be present or even know now. It's too early for her.
Àmọ́ awuyewuye tí ń lọ ládùúgbò, ó dẹ̀ ti ta báwọn náà létí. So I have no other choice than to tell her.
Fine girl. How are you?
I'm fine, ma.
What can I offer you? I have juice, soft drinks, biscuits,
I'm okay, ma.
ice cream, biscuit.
I'm okay, I'm okay. Don't worry, ma.
Are you sure?
Yeah, I'm fine.
Okay. So, madam, ẹ jọ̀ọ́ jẹ́ kí n rí.
Madam, biological mother KG is a very dangerous person. We need to protect her from getting to her. She's a murderer. Àti kékeré ló ti ní àwọn funny characters.
This is the fifth time tí nǹkan máa sọnù nínú class tó jẹ́ pé àkàtà inú ti máa bá. O jí owó, o jí oúnjẹ, o jí ìwé, o jí mathematical set. In fact, àti ẹ̀ gbọ́ gbogbo yìí. Kí ni side mirror teacher tún ṣe fún ẹ tó tún fi jí lọ? Bídèmí.
Mi ò ní personal mirror nílé. Àwọn tí mò ń gbé lọ́dọ̀ wọn, àwọn ọmọ nìkan ló máa ra mirror fún.
Liar. You lied. Ọmọ Ìgbò tó lọ ta side mirror fún. Ọmọ Ìgbò tó ń ta spare part, òun ló mú padà wá sí school. Tó ní ká watch àwọn student wa o, pé kan lára wọn, ó ti ń tú spare part tà. Ẹ́ Bídèmí, Bídèmí, ìwọ ló ń tú side mirror teacher, ó lọ ń tà ní Ládìpọ̀. Ah! Why?
I needed money.
Eh? You needed money. Ha. Bídèmí,
Sir.
class wo ló wà ń sìn?
JSS 3D, sir.
JSS 3D. Bídèmí, kò wù ẹ́ rárá láti parí secondary school.
Kílẹ̀ sir.
What a question. Kí ni mo rí? First of all, wọ́n pè ẹ́ wá sí principal's office. Wọ́n sọ fún ẹ pé principal fẹ́ rí ẹ. Ṣé kò yẹ kó kọ́kọ́ mọ̀ pé o ti ní case kan nìyẹn tọ́rọ̀ ẹ fi dé iwájú principal? And as if that was not enough, ò ń bọ̀ níwájú mi, o ní God, ò ń jẹnu pàṣàpàṣàpàṣà, ò ń jẹ chewing gum pàṣàpàṣà. Bídèmí. Now, sórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣe in the past tó ti yẹ ká ti lé ẹ dànù ní school yìí. But èmi ni mò ń rọ àwọn teachers àti school board pé kó jọ, kó jọ, kó tiẹ̀ indulge ẹ, pé kó jọ parí secondary school. Ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá, ọmọ ìjọba, igbá, àwo, kò sí excuses tí mi wá fún. Pé kó indulge ẹ kó fi parí secondary school. But it's obvious that you yourself, you're not interested in that. You're not interested in finishing school.
Sorry, sir.
O fẹ́ parí? Really? Last time tó sick tí wọ́n gbé ẹ lọ sí sick bay, kí ló ṣe gangan?
Malaria.
Malaria.
Bẹ́ẹ̀ni, sir.
You understand that?
Kò yé mi, sir.
Kò yé ẹ. Bídèmí, you are pregnant.
Bùrágbádé, ó ti ṣẹlẹ̀ o, mo ti lóyún.
Ah, congratulations is in order. Fún ta ni?
Ẹ stop ẹ̀ now. Fún yín now.
Ah, tó bá jẹ́ tóní yẹn ni wá. Èmi ò tí ì ráyè fún gbogbo rubbish yẹn o. Má jẹ́ n parọ́ tán. Èyí ló máa tó ẹ láti fi yọ oyún yìí kúrò.
Yọ kí ni? Èmi lè yọyún kankan o, mo máa bí ni.
Wá, ṣé o wà ókè ṣá? Ṣọ́ọ̀tì tọ́ ọ̀gan fúnra ẹ gan tán tó fẹ́ máa tọ́ ọmọ. Ah, tó o bá ti sọ pé ò ready àti lè lọ yọ oyún, ìmáa deny yẹn ni o. Ọ̀nà tèmi jìn o. Ibi tí mò ń lọ ó jìn gan-an. Táwọn èèyàn bá dẹ̀ béèrè lọ́wọ́ mi pé àfà kí ló ṣẹlẹ̀, kí ló ṣe, màá ló ti ya wèrè ni o.
Bọ́ síta.
Fi mí sílẹ̀.
Mo ní kó bọ́ta, màá sẹ́yìn gbòòsì sí. Ah, ẹ máa gbọ́, ó fẹ́ máa fún mi. Ah, ṣé òun wáìnì mi ni ìṣẹ́jú mélòó nǹkan tá a ṣe.
Ire yóò dá o. Ẹ̀rọ ayé lóde bí. Ọlọ́run jọ̀wọ́ o. Má jẹ́ ń bírè yìí lọ́mọ. Ẹlẹ́dàá mi jọ̀wọ́ o. Mi ò fẹ́ rú èyí lọ́mọ mi o. Ọlọ́run mi ò dákun dábọ̀ o.
Yes, madam. Lórí ipa Gbadé nìyẹn. As luck could have it, wọ́n rí mú. Wọ́n dẹ̀ sentence ẹ̀ sí 40 years imprisonment. Inú prison yìí ló wà ló bí Kejì sí. Pẹ̀lú dẹ̀ bí ọmọ yẹn, àtìgbà yẹn làwa ti ń tọ́jú Kejì kó tó di pé a put ẹ̀ up fún adoption. Kó tó dọ́dọ̀ títí.
Right. Ẹ kò kí ń ṣe gbogbo ẹni tó bímọ ló tó ìyà ṣe lórí ọmọ. Bẹ́ẹ̀ kò ń ṣe gbogbo ẹni tó tó ìyà ṣe lórí ọmọ ló bímọ. Bídèmí ò ní ìhùwàsí ohun ọmọlúàbí tó tó ìyà ṣe lórí ajá. Áńbẹ̀lẹ̀ ọmọ ènìyàn. You know, she's genetically antisocial. Madam, you must save and protect Keji from Bídèmí by all means.
Ṣebí ẹ̀wọ̀n ló ṣì wà báyìí?
Definitely, ma. She is currently serving a 40-year jail term. Tá bá dẹ̀ ní ká calculate bó ṣe máa ń ṣe lẹ́wọ̀n. Tá bá ní ká wo day àti night. She can spend nothing less than 20 years ńbẹ̀. So ó ṣì wà ńbẹ̀ ma.
Madam, no matter what happens, we need to protect Keji from Bidemi. Kò ń ṣe ẹni tá a fẹ́ kó ní relationship pẹ̀lú ẹ̀ rárá rárá rárá.
Kò sí wàhálà, mo máa try best mi. Ẹ ṣé gan ni. Ṣé a lè máa lọ? Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o.
Wàhálà ní irú èyí o. Ọ̀rọ̀ wa rí tiẹ̀ nípa ọmọ. Má jò lọ sí i o.
Kejì, ta ló ń bá sọ̀rọ̀?
Oh, Della, my best friend.
Mi ò rò pé best friend ẹ ló ń bá sọ̀rọ̀. Ó sọ pé màá pè yín padà. Ẹni tó ń bá sọ̀rọ̀ ju ẹ lọ.
Della àti Adé ni mo ń bá sọ̀rọ̀. Torí ẹ̀ mo fi sọ pé mo máa pè wọ́n padà. Mi ì ṣáà lè lo ó fún àwọn méjì.
Madam, I'll see you later.
All right.
Ẹ ṣé.
Yeah.
Thank you.
Yeah.
Ẹ ṣé gan ni.
All right, ma. Bye.
Bye.
Madam, I just
Mo ń bọ̀.
I think you should put an eye on your daughter. I think she's hiding something.
Hiding something.
You need to watch her closely.
Ẹ ṣé gan. Ṣé gan. All right. Thank you.
All right.
Thank you.
Bye.
Wọ́n ń lọ fún business meeting l'Abuja.
Irọ́ ni. Kò sí l'Ábùjá. Èkó ló wà. Ọ̀dọ̀ mistress ẹ̀ ló wà. Bóyá torí pé àìlè bímọ mi, òun ló fi ń hùwà bẹ́ẹ̀ yẹn ni. Mi ò mọ̀. Bàbá ẹ̀ ti bímọ síta. Mo mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo kàn decide láti má ṣe wàhálà ni. Torí pé bàbá ti gbogbo ayé ni.
Ìyá ni ti ọmọ. Mọ́rẹ́níkejì, mo ṣetán láti lose anything. My marriage, my career, my money. Nǹkan ẹyọ kan ṣoṣo ni mi ò ready láti lose, which is you. Kejì, who have you been seeing?
Nobody. Nobody, ma.
For the past 12 years tó ti mọ̀ mí bí ìyá, ṣé mo fìyà jẹ ẹ́ rí?
Rárá.
Ṣé mo ṣe ìjàmbá fún ẹ? Àbí ó ní kankan tí àwọn yòókù ẹ tí wọ́n ń gbé lọ́dọ̀ wọn biological parents wọn tí wọ́n ní tí wọ́n ò ní? Bóyá bí aṣọ, bí ìtọ́jú, or anything.
Rárá, ma.
Who have you been seeing?
I've been seeing her, mommy. I've been seeing Bidemi for over a week now.
What? She's dangerous. She's a killer. Ẹ̀wọ̀n ló wà látijọ́ yìí. In fact, ẹ̀wọ̀n ló yẹ kó wà báyìí báyìí. Mọ́rẹ́níkejì ọkọ mi. Please, you need to stop seeing her. Ṣàánú mi. Please, you need to stop.
My little Sarah, o ò wojú mi ni. Are you avoiding me?
Please, ma. We won't be seeing again.
They told you I was dangerous, right?
Did you kill anybody?
My little Sarah, if a man rapes and the victim kills him, will you call that a murder or justice?
What about the law?
I told you the law is for the rich to oppress the poor. Olówó ló ń ṣe òfin. Ṣùgbọ́n tálákà ni wọ́n máa ń sọ pé ó ń rú òfin. Ipá tá a pa ọ̀gbẹ̀rì, tá ò gbọ́dọ̀ pa ọmọ awo bẹ́ẹ̀, òun ní ọ̀rọ̀ òfin. Tọ́mọ olówó bá pa tálákà, Wọ́n á ní self-defense ni. Ṣùgbọ́n tí ọmọ tálákà bá wà lu ọmọ olówó, wọ́n sọ pé attempted murder ni. Òfin yẹn òun ló gbé mi dẹ́wọ̀n. Òfin yẹn náà ló ya èmi àti ẹ. The law is brutal.
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, ó kọjá òye mi.
That is why you need me in your life. Mi ò fẹ́ kó fi òfin da ìrìn àjò ẹrú. Torí kò sẹ́ni tó mọ̀ kàn bí ọlọ́mọ.
My mom. My mom's calling me.
Your mom? Sarah, you have never for once called me your mom. I am your mother.
I'm sorry, I need to go.
Àwọn kan ṣẹlẹ̀ tí ó nídìí lójú ènìyàn kò ní yé wa. A máa sáré kiri o, a máa japánú kiri lójú ẹ̀dá ayé kò ní yé wa. Àmúyọ́ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ o, òye Ọlọ́run jù wá lọ. Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o, òye Ọlọ́run jù wá lọ. Inú òkùnkùn láyé ń gbé, láyé ń gbé o, ìmọ̀lẹ̀ dá o, ìmọ̀lẹ̀ dá láyé wá
Dọ̀tún, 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 wàhálà wà o. Wàhálà wà. You need to start coming home now.
Kí n máa bọ̀ kíákíá wá bá o.
sí o. Orí mi fún mi lọ́mọ tèmi,
Kí ló ṣẹlẹ̀?
Our daughter may be missing.
orí mi fún mi lọ́mọ tèmi o.
Missing? How? Báwo ló ṣe máa miss? Báwo mo yẹn fẹ́ fòdélé láti Abuja?
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣòro bóyá mi ò mọ̀ ni. Ṣòro bóyá mi ò mọ̀ gbọ́dọ̀ ṣàlẹ̀ wà ló wà. Mo mọ̀ pé Èkó ló wà. Ní Àjàó Estate to be precise. Mo fún ẹ ní 1 hour. I repeat, 1 hour or else ìkòkò ò ní gbomi kó tún gbẹ̀yìn.
Dad, Dad, is this iPad not for me? No, it's for me. It has my name on it.
So, ṣo máa fi mí lẹ̀ lọ báyìí?
She knows I'm not in any Abuja.
Hmm?
Yes. She knows about you.
Ah!
She knows I have children outside our marriage. She knows everything.
But how come? Who told her? Báwo ló ṣẹlẹ̀ gangan náà? Ah! Ah!
Bá mi rí kejì mi o.
Ó tiẹ̀ dá, ó ti dá, ó ti dá, ó ti dá. Ó tiẹ̀ dá. Ẹ afternoon, ẹ méjèèjì, ibi ilẹ̀ wà, ọmọ mi kọ́. Ibo lọmọ mi wà?
Òun náà là ń wá bọ̀ máa.
Ẹ
A ti ń try number ẹ̀ látàárọ̀, kò lọ mà ní.
Ẹ wá bọ̀ síbo ń gbọ́ Della best friend ńkọ́?
She's not picking up.
She's not picking. Yeah, she's not picking up kẹ́. Mo rí mi o, ẹ gbà mí o, ẹ ṣàánú mi o, ta ni máa pè?
But ó ní nǹkan kan tí mo notice lately.
Kí ni? Kí ni?
Woman kan máa ń pè, ó dẹ̀ máa ń meet woman yẹn nínú mọ́tò. But mummy, mo snap plate number yẹn sórí fóònù mi.
Ó ti dá. Ó yá, bá mi sẹ́dẹ̀, bá mi sẹ́dẹ̀, bá mi sẹ́dẹ̀. Ẹ jẹ́ ìpè ọmọ mi o, mi ò rọ́mọ mi, mi ò rọ́mọ mi. Ẹ jẹ́ ìtúpè bóyá òun tiẹ̀ máa gbé kọ́ọ̀lù. Ibo ló mọ mi wá? Ẹ kí ló ń dún? Ibo ló ti dún? Ibo ló ti dún? Ibo ló ti dún? Ibo lọ́mọ mi wá? Ẹ fóònù ọmọ mi rè, fóònù kejì lélẹ̀. Ibo ló ti rí? Ibi báyìí. Ah, ẹ gbà mí o, ibo ni màá wọ́ wọn sí? Ibo ni màá wọ́ wọn sí? Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi.
Ta ló bá mi rí kó wá sọ fún mi o?
Ẹ ẹ ẹ ẹ ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ padà lẹ́yìn mi, ẹ bá mi lọ wọ lọ́mọ wọ rẹ, ẹ bá mi lọ wọ yẹ ọmọ mi o, ọmọ mi ò ṣàbí Olúwa, ẹlẹ́dàá mi o.
Ta ló bá mi rí ọ̀rọ̀ yìí sú mi o? Ọmọ ẹni ò ní ṣe di bẹ̀bẹ̀rẹ̀ o. Káfílẹ̀ kẹ́sì di ọmọ ẹlòmíràn o. Ọmọ ẹni lọ́mọ ẹni.
Kí ló dé tẹ́ fi so mí mọ́lẹ̀?
Mo máa tú ẹ sílẹ̀ tó bá ti agree láti cooperate pẹ̀lú mi. Sórí àwọn Agboola, world tí wọ́n ni wọ́n wà yẹn. Èmi náà, world tèmi ni mo wà ń bí. You and I belong to the same world. You are my blood.
Ẹ tú mi sílẹ̀. Ó ń dùn mí.
Oh, sorry, my dear little Sarah. Ṣorí nílé ayé yìí, àwọn olówó máa ń rẹ́ tálákà jẹ gan. Bàbá tó bí mi lọ́mọ, your grandfather, he was a carpenter. Wọ́n bá olówó kan ṣiṣẹ́ ní ọdún kan. Wọ́n ṣiṣẹ́ náà tán. Olówó náà ní iṣẹ́ náà ò dáa. Kò wá sanwó pé. Daddy decide láti challenge ẹ̀. Olówó yìí wá fi ọlọ́pàá mú daddy. Àwọn ọlọ́pàá maltreat daddy títí tí ẹ̀mí fi bọ́ lẹ́nu wọn. Wọ́n pa wọ́n tán. Wọ́n wá ju òkú wọn sílẹ̀ níwájú ilé wa. Orí ìrònú yìí ni mọ́mí kú sí. Òun ni mo fi di ọmọ òrukàn lénìí. My dear little Sarah, come, let me show you something. Can you see? Can you see? We have the same blood. Orí pẹ́jẹ́ wa look alike. You're my blood. You're my blood. You're my blood.
Ẹ tú mi sílẹ̀. Ó ń dùn mí.
You're my blood.
Okay. All right. Thank you, Inspector Abbas. Sir, mọ́tò tí ọ̀rẹ́ ọmọ yín send plate number sí wa was actually stolen.
Ah.
Abẹ́òkúta ni wọ́n ti jí níbi 3 weeks ago.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tó ní mọ́tò yẹn, ṣé ó fi tracker sínú mọ́tò?
No, sir.
Kò sí tracker ní mọ́tò yẹn. But since the mọ́tò yẹn move káàkiri, we should be able to get her.
But sir, ṣé ẹ feel pé wọ́n jí ọmọ yín gbé ni àbí ó willingly tẹ̀lé wọn?
Ẹ sọ pé
Bóyá
ẹ mo gbọ́ yín. Ó kò yára pẹ́ sọ orúkọ bẹ́ẹ̀ ni. Nísìn, ṣé tọmọ bá tẹ̀lé yàn willingly, ṣé á ju fóònù sẹ́gbẹ̀ẹ́ kan táwọn kan wá rí i ni?
Tàbí.
Ṣé ẹ̀rọ ni?
Since tẹ sọ pé lady yẹn ni biological mother, bóyá kò wà comfortable pẹ̀lú yín mọ́ ló ṣe cutting off.
Ọlọ́pàá, ìyẹn ò possible. Kò sí nǹkan tí Kejì fẹ́nu lé tí a fún. Everything là ń fún, a deny anything. Tó ṣe máa ṣe bẹ́ẹ̀, kò possible.
Well, getting a 12 years old daughter an Android phone, ìyẹn ò mean pé ẹ̀ ń fún everything. A child need goes beyond that.
Exactly. Especially your kind of daughter, sir.
Ẹ wo, ẹ wo, ẹ wo bí báyìí, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe báyìí? Tó bá ní nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, mo máa ṣe. If you want me to fund this investigation 100%, mo ti ready. Ọmọ mi ní kẹ́ bá mi wá jáde. Mo fẹ́ rí ọmọ mi, she's all I've got. I need my child.
Madam, please calm down. In fact, IG ní interest lórí ọ̀rọ̀ Bídèmí. And that makes it a top priority on our to-do list. Ẹ má worry, a máa mú Bídèmí. Tá bá dẹ̀ ti mú Bídèmí, a máa rọ́mọ yín.
Kẹ́ mú ni o. Kẹ́ make sure pé ẹ mú òun ni o.
How did you?
Mi ò wá bẹ́ẹ̀ fa wàhálà. Mo kàn wá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ni. Tó o bá cooperate pẹ̀lú mi, máa fi ẹ́ sílẹ̀. Báwo ni mo ṣe lè rí data ọmọ mi pẹ̀lú gbogbo important document tó ní ṣe pẹ̀lú ọmọ mi? Má sọ fún mi pé ó wà lọ́fíìsì yín o, because mo ti wo everywhere, mi ò rí anything.
Ọ̀wọ́ fi ọ́fíìsì wa ló wà. Ó wà lórí orí system mi ní ọ́fíìsì. A lo hard copies mọ́.
Gbà lọ́wọ́ mi.
Ma, okay ma.
Gbà lọ́wọ́ mi. Fi password system tó wà fi síbẹ̀. Just sure pé password yìí correct. Because tí ò bá correct, máa pa ẹ́, máa pa gbogbo ẹbí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè double check?
Good boy. You're so lucky. Mi kì í pààyàn lọ́jọ́ Tuesday.
Ah, thank you ma. Ẹ ṣé.
No, wait. Kí ni time?
4 minutes past 12, ma.
It's Wednesday already.
Ah, alẹ́ Tuesday la ṣe wà. Alẹ́ Tuesday la wà ma. Aláàbò mi fast ní kí n lè tètè jí ma.
You're not so lucky after all.
Who is trying to log on to my computer work? Ta ló ń try láti sign in sí computer mi? This time? Àbí ṣó yóò wọlé? Let me call him. It's not picking. Àbáwọn security náà try láti place for me. I need to get to work.
Ta ló rò fọ ìka o? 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 Ẹni rò fọ ìka o. Ọmọ rẹ̀ á jẹ, aya rẹ̀ á jẹ, tẹbí tará ẹ̀ á jẹ.
Run! Chicken, run! I have all the information I need. Your genotype, Kejì. Your blood group is here. I have all the information I need. I have everything. Oh, my dear little Sarah. I love you. My dear little Sarah.
Ẹ dẹ̀ sure pé Bídèmí lè rí lẹ́nu.
Òun ni o, òun gangan ni mo rí. Bí mo ṣe rí báyìí, àwọn old pictures yẹn, ó kàn ń wá sí memory mi. Òun ni.
What's the update, please?
Wọ́n ní wọ́n rí òkú Mr. Oyewole nílé wọn.
Oyèwọlé o.
Colleague.
No, no, no. This is too much. No wonder tí mo ṣe pé fóònù wọn tí ò gbé fóònù látàárọ̀. Yéé, yéé.
My dear little Sarah, you see, àti nílé tuntun, ibi tá a wà tẹ́lẹ̀ yẹn ti cast. My dear little Sarah, please, let me treat you like a daughter. I love you. Please love me back.
I love you. I love you more than you love me. I love you.
You love me?
Yes, I do.
You love me?
Very much.
She loves me. She loves me. She loves me. You love me. You love me. She loves me. Yes. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. Sorry. I'm sorry. Sorry.
Ẹ̀jẹ̀ kan náà kọ́ ló wà lára èmi àti yín. You are evil. A killer. Ẹ̀jẹ̀ burúkú ló wà lára yín. My generation might be cursed. But right now, I am free. I have written a new story. And I don't belong to you.
Ọmọ ò lè rìn ayé o. Ọmọ ọmọ o ọmọ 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 ò lè rè ayé. Má jẹ́ ń fojú súnra hùn ọmọ láyé mi o. Ọmọ ọmọ o ọmọ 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 ò lè rè ayé. Ẹni bímọ ọmọ ló máa sin. Ẹni òbí ọmọ ló máa sin o. Orí mi fún mi lọ́mọ gbẹ́jọ́.
Jẹ́ rẹ́ ní kejì ara mi, jẹ́ rẹ́ ní kejì àṣẹ̀dá o, jẹ́ rẹ́ ní ṣe kejì mi o.
Actually,
No. No. It's fine. It's okay. Best of luck.
Wàhálà nílé, wàhálà lóko, wàhálà níbi gbogbo. Ọlọ́run jọ̀wọ́ dákun dábọ̀ o.
Mo rẹ́ni kejì ara mi. Remember, I told you, as long as I have you, I have everything. Please, stay with me. I'm your mother.
Mommy, I have everything just because I have you. You are the best mom in the world. Love you.
I love you too, Okomi. I love you too. I love you too. I love you.
Àwọn kan ṣẹlẹ̀ tí ó nídìí lójú ènìyàn kò ní yé wa. A máa sáré kiri o, a máa jápánú kiri lójú ẹ̀dá ayé kò ní yé wa. Àmọ́ yọ Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ o, òye Ọlọ́run jù wá lọ. Ọ̀rọ̀ yìí kò yẹ nìkan o, ó yọ Ọlọ́run jù wá lọ. Inú òkùnkùn láyé ń gbé, láyé ń gbé o, ìmọ̀lẹ̀ dá o, ìmọ̀lẹ̀ dá láyé wá kiri o. Orí mi fún mi lọ́mọ tèmi bí o, orí mi fún mi lọ́mọ tèmi o. Ọmọ ò lè rè ayé. Ọmọ, ọmọ, ọmọ ò lè rè ayé. Má jẹ́ ń fojú súnra hùn ọmọ láyé mi o. Ọmọ, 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 ọmọ ò lè rè ayé. Ẹni bímọ ọmọ ló máa sí. Ẹni òbí ọmọ ló.